Others look up to. A station where professionalism and class come to play. So in whatever we do, be it news, sports, politics, information and culture, even in entertainment, tourism, education, documentaries and kiddies programming, we set the standard others want to beat. NTA 10, no one does it better. NTA 10, station for excellence.
Tonight on the news, President Buhari announced 287 billion NNPC profit after tax for 2020 for the first time. Plus, 727 students matriculate into Federal College of Education, pledging to acquire educational excellence. A very good evening to you, and it's good to have you join us on News at 7 on NTA Lagos Channel 10. I am Anoluwapo Oluwatoki. In fulfillment of an earlier pledge by the federal government to publicly announce the financial position of the Nigerian National Petroleum Corporation, NNPC, President Muhammadu Buhari disclosed the net profit first time in the 44-year history of the establishment. The president, who doubled as Minister of Petroleum Resources, in a statement says, "I feel pleased to announce the declaration of success after tax of 2.87 billion naira in the year 2020, the Nigerian National Petroleum Corporation. This is sequel to completion of the statutory annual audit exercise for the year 2020. The NNPC boss in a statement reviews were reduced from 803 billion in the year 2018 to 1.7 billion in the year 2019, and the eventual declaration of net profit in the year 2020 for the first time in its 44-year history. Meanwhile, as the Revenue Mobilization, Allocation and Fiscal Commission is calling for public support towards the success of the ongoing review of the nation's revenue allocation formula set to be delivered before the end of the year report. Chairman of the Commission, Elias Mba, made the report while interacting with journalists in Abuja. Benny Adam has details.
Of the Revenue Mobilization Allocation and Fiscal Commission, Elias Mba, revealed that the present vertical revenue allocation formula is 28 years in operation and does not reflect present realities, as the federal government and special funds take home 52.6%, with the state holding on to 26.72% and the local government 20.6%. While attempts to actualize the review in August 2001, December 2002, May 2003, September 2004, and in 2014 has been inconclusive. Mbam, however, believes that this is about to change before the end of the year.
The Commission is highly determined to produce within the shortest possible time a new revenue sharing formula that will be fair, just, and equitable to the three tiers of government. The Commission has programmed to complete this review process by the end of 2021.
Part 1, Paragraph 32B of the third schedule of the 1999 Constitution, as amended, empowers the Commission to review from time to time the revenue allocation formula to ensure conformity with present realities. In Abuja, Benny Adams, NTA News.
Not less than 225 military officers' wives drawn from the Nigeria Army, Navy and Air Force have benefited from a 4-week short-term skills acquisition vocational training organized by the Ministry of Women Affairs and Poverty Alleviation in Lagos. Musa Toliat completes the report.
The selfless sacrifices by the Nigerian Armed Forces to defend the territorial integrity of the nation often take them away from the home front and leave their wives and families vulnerable. Ministry of Women Affairs and Poverty Alleviation is, however, proving that it is not overlooking this group of families by empowering the wives of the armed forces with requisite vocational skills to go round prevailing poverty amongst women occasioned by the negative impact of COVID-19 pandemic on the economy.
The Lagos State government is aware of the prevailing economic challenges posed by this development to businesses across the state. And this is why there has been various measures formulated and implemented to ameliorate this economic downturn.
The formed alliance today projects a brighter future of entrepreneurial progress for our women. As the better half of our military officers, you will not only be financially literate, but also employers of labor, contributing towards economic growth of our nation.
Participants were trained in various vocations, including hair and wig making, fabric embellishments, cosmetics and insecticide production, throw pillows and duvet making, tie and dye, as well as event management and Ankara crafts.
This program today suggests that our struggles are no longer ours alone. We are glad that the Lagos State government shares in our unique challenges and has taken a bold step to be part of the solution.
The short-term vocational skills acquired elicited testimonies from these wives of the armed forces.
It has taught me some aspects of the balloon decoration, which I was not confident in. Now I'm a bit confident in it.
And with this empowerment, I should be able to do better than where I was before.
Certificates of completion and startup materials were presented to the participants. In Lagos, Musa Toliat, NTA News.
You're still watching news at 7 on NTA Lagos Channel 10. More to come after this time out. Please don't go away.
Do you need a serene, affordable, and second-to-none hospitality? Then Great View Hotel is where you should be. We pride ourselves in our superior hospitable service, a glimpse of what true luxury is all about. Optimum night rest is our twin executive apartment, classic and standard rooms with treated indoor pool. Our cuisine is your taste with African and intercontinental dishes. Work out a healthy sweat in our well-equipped fitness room while you surf the internet free with reliable Wi-Fi. For your next occasion, our conference room and hall takes up to 120 guests and more. For affordable luxury 24/7 hotel, Great View Hotel is perfect for you. For more information and reservations, log on to Instagram at greatviewhotels.ng or call 0905 613 4353 or 0903 155 1811. Visit us at 3638 Neto Street off Yaba Road, Surulere, Lagos. Great View Hotel, second to none.
Oh my God, which medication are you giving this baby? Medication? Mm-hmm. I have given him all sorts. Have you given him Bona Babe? Bona Babe. Yes, Bona Babe.
Naturally, babies cannot speak. All they do is cry whenever they're sick. And you know, a happy baby makes a happy mother. When your baby is going through aches, fever or pains, allergic cough, including discomfort associated with teething pains, treat your baby with Bonababe syrup. Bonababe is manufactured by Bond Chemical Industries Limited, makers of Bond Paracetamol. Bonababe syrup contains paracetamol and chlorpheniramine, available in pharmacies near you. If symptoms persist after 3 days, please consult your doctor.
I use it for you when you are a baby. Thank you, Grandma.
Glad to have you back. And on educational scene, 727 students have been matriculated into various programs of the Federal College of Education Technical Lagos for the 2020-2021 academic section. The matriculation ceremony took place at the school auditorium. The report.
Welcoming the matriculating students to the institution, the provost of the college, Dr. Wahab Aziz, enjoined them to be law-abiding and to aspire for greatness by taking advantage of the academic curriculum in order to bridge the knowledge gap in the society.
They should not engage themselves in any court activities or any act that can bring disrepute to the parents, to their parents. I want them to also uphold the good name of their families and that they should not destroy the name of the family.
Also speaking, the Dean, Student Affairs, Dr. Akinola Ojelade, advised the incoming students to uphold the educational and moral values of the college at all times in order to come out successful in their academic pursuits.
The college has set of rules and regulations which will enable them to scale through to the academic excellence. Once they are able to obey those rules and regulations, I believe, well, the sky, which is the ultimate of academic summit, will be there.
The institution's Student Union Government President and some of the matriculating students expressed profound joy for the event.
Focus on their studies, and they should know the kind of they should know the children of whom they are. They should know remember the house where they came from.
Today, I'm so happy to be here today by the grace of God.
I thank God for everything that God has done, for finally giving me admission.
The high point of the matriculation ceremony was the formal presentation and oath taken by the students. In Lagos, Joy Ifidi, NTA News.
And on COVID-19 updates, the Nigeria Center for Disease Control as of 25th August 2021 has announced 637 new cases of coronavirus from 19 states in the country, bringing the total number of confirmed cases to 188,880. Lagos led the chart with 322 new cases, Rivers 70, Edo 54, Delta 34, Akwa Ibom 31, Kwara 31, FCT 29, Ekiti 17, Ogun 14, Osun 10, Kebbi 8, Cross River 5, Plateau and Taraba recorded 3 each, Bayelsa 2, while Enugu, Benue and Kano recorded 1 each, with 169,382 discharged cases and 2,288 deaths recorded so far. Up next is Sports Updates with Joseph Johnson.
Medalist in the last National Sports Festival in Edo State, Latifat Tijani showed her strength, skill and dexterity to the delight of all sports lovers at the Tokyo International Forum. She defeated 10 other opponents. If she gets a good lift, that's a good medal for Nigeria. Good lift for Nigeria, and Nigeria has no doubt, no doubt moved to another level.
I'm so happy and I'm glad that I promised 2016 that I will bring the gold. And I thank God that Almighty give me the gold.
The national president of Para Power Lifting, Ruel Ishaku, who was extremely happy, says more medals will still come. He added that the Minister of Youth and Sports, Sunday Dare, has given them enough motivation to make them happier. He also said, on his part, he gave them 100,000 naira for the gold medalist, 70,000 for the silver medalist, and 50,000 for the bronze medalist. He described the efforts of Latifat as motivation for more things to come for Nigeria.
Even though we came with a small number of athletes this time, we came with just about 10 athletes. But I thank God, and definitely we are going to make Nigeria proud. From the 10 athletes, you will see the number of medals will come out with.
We have done it before, and we are going to do it. It don't matter the athlete this time, we are just few. But I believe that God don't work with multitude. We are not going to disappoint our nation.
The Permanent Secretary, Ministry of Youth and Sports, Nebe Olisanako, witnessed this session. He described the gold medal won by Nigeria as a good omen.
Oh, wonderful, wonderful. We've been expecting it, and it's a good tonic. We expect more gold in this Paralympics.
It's a very, very overwhelming thing. I'm so overwhelmed at the fact that we just won our first gold medal in the Paralympics. She is an inspiration to everyone. She has always tried her best and always come up top.
However, Nigeria's Adesokan Yakubu misses out on the podium finish in the 49 kilogram class behind Omar Sani of Jordan, Great Britain, and Canada. It will be recalled that in paralifting, Nigeria has been doing very well. Nigeria holds 11 records out of 41 in the paralifting for the world. International Olympic Committee has already acknowledged Nigeria as one of the best in this event.
And that's the news. Many thanks for being part of this. Please stand by for the Yoruba translation of the news. I am Anoluwapo Oluwatoki. Good evening.
Ẹ kú àṣálẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Gbẹ̀ngà Olóyèdè ni oníròyìn. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀kan nínú ìmú ẹ̀jẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti kéde sára ìlú lórí ipò tí ètò ìṣúná ti orílẹ̀-èdè yìí wà ní ẹ̀ka epo pẹntiró. Ààrẹ orílẹ̀-èdè yìí Muhammadu Buhari ló sọ èyí di mímọ̀ lórí àkọ́kọ́ ipò àkójọpọ̀ ẹ̀ka ọ̀hún nínú àyájọ́ ìtàn lẹ́yìn ọdún 44 ìṣèfilọ́lẹ̀ ẹ̀ka pẹntiró. Ààrẹ ọ̀hún tó pe mínísítà ẹ̀ka epo pẹntiró níjà nínú àkọsílẹ̀ rẹ̀ sọ wípé inú òun dùn púpọ̀ láti ka àkàjáde àṣeyọrí oye owó tí ẹ̀ka ọ̀hún tó tó bílíọ̀nù náírà tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ nínú ọdún tí a wà yìí láti ọ̀dọ̀ àwọn àjọ ẹ̀ka epo pẹntiró orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ náà ló jẹ́ ọ̀kan pàtàkì tó wáyé lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè yìí Muhammadu Buhari pé àjọ epo pẹntiró orílẹ̀-èdè yìí níjà láti rà lé ètò àyẹ̀wò oye owó tí wọ́n pa. Ó lé nígba 2.5 aya àwọn òṣìṣẹ́ ológun ni wọ́n kó papọ̀ wọn láti àwọn ọ̀wọ́n ọmọ ogun àti tàwọn ọ̀wọ́n ọmọ ogun ojú omi àti tàwọn ọ̀wọ́n ọmọ ogun òfurufú ni wọ́n jẹ nínú àǹfààní ètò ìlànà ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ọwọ́ tí àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ tàwọn obìnrin òun ìléṣẹ́wọ̀gbẹ́ lábẹ́ ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀. Akọ̀ròyìn wa Musa Toliat tó jábọ̀ ìròyìn sọ wípé ipa pàtàkì tí àwọn ọ̀wọ́n ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ń kó nípa dídá ààbò bo orílẹ̀-èdè bàbá wọn nípa ṣíṣe iṣẹ́ wọn tí wọ́n yàn láàyò, èyí tó máa ń jẹ́ kí àwọn ọ̀wọ́n ọmọ ogun ọ̀hún jìnnà sí ẹbí wọn àti aya wọn ló jẹ́ ọ̀kan nínú ohun tó ṣokùnfà ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ tàwọn obìnrin àti ìléṣẹ́wọ̀gbẹ́ nípa gbígbé ìgbésẹ̀ jíjẹ́ olùrànlọ́wọ́ fún àwọn aya òṣìṣẹ́ ológun ọ̀hún nípa títẹ́ pẹpẹ ètò ìrónilágbára láti lè túbọ̀ lé ìṣẹ́wọ̀gbẹ́ nínú ìgbé ayé tàwọn aya òṣìṣẹ́ ọ̀wọ́n ọmọ ogun látàrí ìpalára tí àjàkálẹ̀ àrùn COVID-19 fà fún ètò okòwò orílẹ̀-èdè yìí. Nínú àwọn ìrónilágbára iṣẹ́ ọwọ́ tí àwọn aya ológun ọ̀hún kópa ní pípa aṣọ láró, iṣẹ́ ọwọ́ ṣíṣe àwọn ohun èlò, ṣíṣe irun lẹ́ṣọ̀ọ́ àti àwọn ìyókù tí a kò dárúkọ ló jẹ́ ọ̀kan nínú ètò ìrónilágbára tó wáyé níbi ètò náà. Bẹ́ẹ̀ ni ètò ráńpẹ́ ìrónilágbára ọ̀hún ní àwọn olùkópa tí wọ́n jẹ́ aya òṣìṣẹ́ ológun ti sọ méní méjì pàtàkì rẹ̀.
Ó lé nígba 3.5 àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti gbà wọlé sí onírúurú ìlànà ètò ìkẹ́kọ̀ọ́ ti iléèwé girama tìjọba àpapọ̀ tó ń kọ́ nípa ìlànà ẹ̀kọ́ iṣẹ́ ọnà tó wà ní ìpínlẹ̀ Èkó fún ti sáà ìgbaniwọlé ọdún 2020 sí ọdún 2021 tí a wà yìí. Ètò ayẹyẹ ìgbaniwọlé ọ̀hún ló jẹ́ ọ̀kan pàtàkì tó wáyé nínú yàrá ńlá ti iléèwé ọ̀hún. Ní àsìkò ayẹyẹ náà, olùṣàkóso iléèwé ọ̀hún Dr. Wahab Azeez rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti jọ̀wọ́ jẹ́ ọ̀kan nínú ènìyàn tó ń bọ̀wọ̀ fún òfin, bákan náà kí wọ́n jẹ́ ọ̀kan gbòógì akẹ́kọ̀ọ́ tí yóò máa lé ìgbéga nípa lílo àǹfààní ìlànà ẹ̀kọ́ ẹ̀ka iléèwé náà ní ìmọ̀ tó yegede tí wọn yóò ṣàfihàn rẹ̀ láwùjọ. Bákan náà, ọ̀jọ̀gbọ́n tó mójútó àlàáfíà tàwọn akẹ́kọ̀ọ́ inú ọgbà iléèwé náà, Dr. Akínọlá Ọ̀jẹ́ládé, túbọ̀ rọ àwọn akẹ́kọ̀ọ́ láti jọ̀wọ́ ṣàmúlò gbogbo ìlànà ẹ̀kọ́ tí wọ́n bá kọ́ ní iléèwé ọ̀hún kí wọ́n bá lè jẹ́ aláṣeyọrí ní ìgbẹ̀yìn ìlànà ẹ̀kọ́ wọn. Ẹ̀wẹ̀, tí a kò bá gbàgbé, ètò ṣíṣe ìbúra ló jẹ́ láti jẹ́ olótìítọ́ àti olódodo akẹ́kọ̀ọ́ ló jẹ́ ọ̀kan pàtàkì tó wáyé láti ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé níbi ayẹyẹ ọ̀hún. Tọ́ kò sọ́jọ́ ta sùn ta jí tí ò rẹni ọpẹ́ làwọn máa dún ànídáràn. Margaret ti wà níkàlẹ̀ láti mú ìyókù ròyìn wá fún iná èdè Ògùn. Gbẹ̀ngà Olóyèdè ń kí yín èrè o.
Mɛshilɛ mi kudo le hwenu ehe wɛ lele sɔ lele sɔxɔ awotɔ he tito awɔnrin lele nɔ Margaret Sinsu. Ye ko basi ota tintɔn ezi otito he basi ale dudu ezi otito tɔ defie. Ehe utu ye wa dovɛ na otogbo xɔludu xɔ dɔni dzale bomɔdɔ emi la otito ale dudu lɔtɔn to filɛ kpo to togbo he mɛ na ye mɛ he basi otogbo ezi ovi lɛ kpo ni do nyɔɛ. Otogbo gã Mohammed Buhari wɛ sɔ hehia wenu he do yio gigɔ ale dudu ezi otito lɔtɔn ezi otan zɔn ogbɛ he nukun kpe otito lɔ ezi otito dzi. Otogbo gã lɔ wa sɔ hia defie dɔ ogbeɖetɔ he sɔ nye ogbeɖetɔ na o ami xɔ to otogbo he mɛ dɔdɔ yeme he basi azɔwatɔ na ami ezi otito lɛtɔ ye ko wa azɔn ganji di onu he ye sɔ hia ye dɔ defie dɔ e o ale ɖuɖu lɔ e basi naira liva wele wɛ ye ko mɔ to xoe 2020 tɔmɛ mɔɖɔkpɔ wɛ Nigeria ezi ami ho ezi onukɔ yiyi ema sɔ nɔ godo e wa sɔ hia defie dɔdɔ wɛ kpɔ xoe he ni do fo emi lɛ na ko ɖu ale susu dogɔ e wa kpa ye na azɔ he ye ko bɛ zɔn xoe he basi 2019 kpodo 2020 esi oxoe tɔ kpo eɖɔ xɔme huhu ɖaxó ɖe wɛ he nyi na otogbo he. To defie yɔkpɔ sɔ ene afɔwe defie lela wɛ mi se ɖɔɖɔ ye ko bɛ afɔ he basi ahwanvi lɛ he bɛ zɔn awa vovo mɛ ahwanvi lɛ zin asi wɛ ko bɛ afɔ to nuyɔ kpekpɔn esi otito mɛmɛ defie he ye ko bɛ ye ɖɔ otito he ena ɖu ye na ose ene to ehe biba si mɛ ye sɔ hia defie ɖɔ nuyɔ kpekpɔn esi otito he wɛ ye ba si otito etɔn ɖevi sɔxɔ na nyɔnu lɛ ezi oxɔ tɔn kpodo xuvɛ ezi oxɔ lɛ zize sɛzɔn tome kpo wɛ ba si otito he lele sãtɔ mitɔn Musa Tɔlia ehe gigɔgɔ defie ɖɔɖɔ gbɛtɔ lɛ he ɖugbɛ otito he tɔn ye tɔn ɖo susu dzi mɔɖɔkpɔ wɛ ye sɔ wa bo sɔ kpɔn onuyɔe lɔ ye wa na ye dɔ na ye ni wa Onu nuyɔnɛn kpinkplɔn he ye ko ba ye ko kplɔn, ye ni zan ɖo ɖagbe ji, ehe na sɔ na alɔgɔ azɔnxo otogbo he tɔn. Gbɛtɔ sɔ enɛ nuɔtɔn kanwe ko linlan din fie he basi yɔkpɔ he ko wo kanwe do biɔ na do biɔ wexɔmɛ otogbo he zin wexɔ ɖaxo owexo nuyɔnɛn kpinkplɔn he zin otito tɔn na xwe 2020 jɛ 2021 to ehe bibasi mɛ to ayajijɛ mi kó avɔ esi otito lɔ glɔ na yɔkpɔ he lɛ ye wa ɖɔ na ye ɖɔ nu he wa wa flɛn wɛ ye ne kpɔn nukun go bo wa azɔn bo xia we do tɔn ta ɖi owexɔmɛvi ɖagbe to xo yetɔn mɛ mɔ wexɔmɛvi lɔ lɛ ye lɔsu ma nɔ godo o ye ɖɔ xɔmɛ hunhun ɖaxó ɖe wɛ nyi na emi lɛ te fie ɖɔ emi lɛ ko kan we bo biɔ bɔ ye sɔ na emi lɛ owe lɔ do biɔ wexɔ lɔ mɛ nukɔntɔ na wexɔ lɔ wulɔsun wa na yi ye ɖɔ ye dzro ɖevie na vɔ dzɔ bo wa azɔn do na alɔgɔ he kpe gã he basi owexɔ lɔ. Mɛsilɛ gigɔsilɛ ma ń le kaka jɛ sɔ he mia sɔ kpe mi kudo azan egbe he tɔn esɔn xɛ.